Wa.
Alhamdulillah.
Ọlọ́run àdúpẹ́ fún ẹ púpọ̀, àyẹ̀ lógo púpọ̀. Ìwọ lọba tí ọpẹ́ tọ́ sí, ìwọ ló ní ó sàn àyàn lórí gbogbo àwọn ẹ̀dá rẹ láti mọ oore tó ṣe fún wọn.
A máa dúpẹ́ lórí ẹ̀.
Ó dúpẹ́ lórí ẹ̀.
Alhamdulillah.
Ọfẹ́ jìyà ni.
Àti ọba dúpẹ́
Ọlọ́run àyẹ̀ púpọ̀ lórí àwọn oore tó ṣe fún wa gẹ́gẹ́ bí ibi tá a dé lánàá.
Alhamdulillah.
Aláǹdí òní bẹ́ẹ̀.
Àbújá ní ìwà mi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ibi tá a ti gbé kéwú lánàá débi tá a bá dé, òun ni pé nípa àwọn oore ọ̀fẹ́ Ọlọ́run tó ṣe fún wa ọ̀pọ̀ ju ń tá a lè ṣírò lọ, gẹ́gẹ́ bóun náà ti ń wí alam tarau anna Allaha sakhkhara lakum ma fi samawati wa ma fil ardi.
ألم تروا أن الله سخر لكم ما في السماوات وما في الأرض
وأسبغ عليكم نعمه ظاهرة وباطنة.
وأسبغ عليكم نعمه ظاهرة وباطنة. وأسبغ عليكم نعمه ظاهرة وباطنة.
Ọlọ́run lẹ́yìn ọmọ Ádámà, alam tarau anna Allaha sakhkhara lakum ma fi samawati wa ma fil ardi. Ẹ wo ogun tí ń bẹ ní sámà nínú nǹkan tẹ́ ń rí, bí òòrùn, bí òṣùpá, bí àwọn àràwọ̀ tàbí èṣù òjò àti àwọn arú nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wa ma fi sakhkhara lakum ma fi samawati wa ma fil ardi. Ọlọ́run ní mo jẹ́ gbogbo wọn lágbára, mo ṣẹ̀ wọ́n rọ̀, mo yẹpẹrẹ wọn, mo pa wọ́n lọ́dà lọ́sìn àti ọ̀pọ̀dà ní wọn máa wí o. Ẹ̀yin ọba tí ọba tí ò ní ṣe kankan ju tá a bá ní kó ṣe lọ. Mo ní kí gbogbo wọn máa ṣe kú sí i. Bẹ́ẹ̀ náà sì ni wà máa fèrè àrùbọ̀ àti gbogbo àwọn nǹkan tí ń bẹ lórí ilẹ̀. Ọjọ́ tí ń bẹ lókun ní tí ń bà sórí ilẹ̀ bí àwọn ẹyẹ àbáwá tí ètí ẹ lè fò tọwọ́ yóò tó wọn.
ألم تروا أن الله سخر لكم ما في السماوات وما في الأرض.
Ọlọ́run ní wá sí bàgà alaykum ni'amahu zahiratan wa batinatan wa minan nasi man yujadilu fillahi bighayri ilmin wala hudan wala kitabin.
وأسبغ عليكم نعمه ظاهرة وباطنة. ومن الناس من يجادل في الله بغير علم ولا هدى
Ọlọ́run ní wá sí bàgà alaykum ni'amahu zahiratan wa batinatan. Ọlọ́run ní mo ṣiṣẹ́ láṣẹ pé fún yín, mo fi wọ̀ yín lẹ́wù gẹ̀rẹ̀gẹ̀ tọ́kànlẹ̀ pin, mo fi ṣaṣọ òbóra tó bò yín dàrú. Kí ni àwọn nǹkan náà? Wá sí bàbá alaykum ni'amahu zahiratan wa batinatan.
وأسبغ عليكم نعمه ظاهرة وباطنة. وأسبغ عليكم نعمه ظاهرة وباطنة.
Ọlọ́run ní mo fi gbogbo àwọn nǹkan wọ̀nyí sòyí, mo ṣe láṣẹ pé fún yín ní àmàwò zahiratan wa batinatan.
وأسبغ عليكم نعمه ظاهرة وباطنة وأسبغ عليكم نعمه ظاهرة وباطنة.
Àwọn oore mi, àwọn oore ọ̀fẹ́ mi tó wù pọ̀. Èyí tó hàn gbangba tẹ̀ ń rí, mo fi ṣòyín, mo ṣe láṣẹ pé fún yín, ọba yín lẹ́gẹ̀rẹ̀.
Gẹ̀rẹ̀ ó bọ̀ wá tán dàrú.
Wàbá tí náà dáhùn bẹ́ẹ̀ náà sì ní àwọn tọ́pàmọ́ ní orí mi.
Lórí mi Ọlọ́run mélòó lẹ́ẹ̀ka bẹ́ẹ̀.
Allahu.
وأسبغ عليكم نعمه ظاهرة وباطنة.
Títí ẹnu lápapọ̀.
وأسبغ عليكم نعمه ظاهرة وباطنة.
Ọlọ́run wà mí náà sí máa ń yóò jáde lọ fi láàyè gẹ́gẹ́
Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ fún ìgbà yìí lọ.
wàlá hudan wàlá kitabin munir.
ومن الناس
Allah. Tó adúpẹ́ gbogbo ọmọ. ومن الناس من يجادل في الله بغير علم ولا هدى ولا كتاب منير.
ومن الناس من يجادل بالله بغير علم
Toda. Allahu akbar. Ọlọ́run ní gbogbo nǹkan ni mo ṣe ní mo ṣe láṣẹ pé fún yín.
Ọlọ́run ló ń ṣe gbogbo nǹkan tó ń ṣe fún yín, ó ń ṣe àwọn nǹkan náà, ó ń ṣe láṣẹ pé.
Zahirata. Èyí tó hàn gbangba tá à ń rí.
Àwọn kan ń bẹ nínú àwọn oore náà, bẹ́ẹ̀ máa ń ti ń lajú lẹ̀ yóò máa rí pètèètè.
Wàbá tìǹà àti tọ́pamọ́.
Àwọn kan sì ń bẹ àfi kéèyàn lójú inú, téèyàn ò bá lójú inú kò ní rí náà rí.
Mo ṣe gbọ́ ẹ fún yín.
Gbogbo ẹ̀ èmi Ọlọ́run náà mo ṣe.
ومن الناس من يجادل في الله بغير علم ولا هدى ولا كتاب منير.
ومن الناس من يجادل في الله بغير علم ولا هدى ولا كتاب.
لا إله إلا الله. Ọlọ́run ní wà nábì ومن الناس يجادل. Allahu akbar. Àwọn ọ̀rẹ́ mi tí mo ṣe nìyí.
Àwọn oore èyí tẹ́mi Ọlọ́run bá ṣe òun náà nìwọ̀nyí.
ومن الناس من يجادل في الله بغير علم ولا هدى ولا كتاب منير.
Ọlọ́run ní ومن الناس من يجادل. ومن الناس من يجادل في الله بغير علم ولا هدى ولا كتاب منير.
ومن الناس من يجادل في الله بغير علم
Kí èsì Ọlọ́run ní nígbà kan.
Allahu akbar.
ولا هدى ولا كتاب منير.
Ọlọ́run ní ومن الناس ọ̀pọ̀ àwọn ènìyàn máa ń yọjá ìlú láì àwọn tí ó gbàgbọ́
Àwọn tí ó gbàgbọ́
tí wọ́n gbogbo orí tí mo ṣe fún wọn mọ́.
oore tí mo ṣe wọn máa ń fẹ́mi Ọlọ́run.
Lọ́nà wa ń sọ pé wọ́n ń tẹ́wù dú ni'matallahi la tuhsuha. Wa in ta'uddu ni'matallahi la tuhsuha.
وإن تعدوا نعمة الله لا تحصوها. وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ọlọ́run ní bẹ́ẹ̀ bá ń sọ nǹkan ni'matallahi oore ọ̀fẹ́ mi Ọlọ́run tí mo ṣe fún yín la tuhsuha. Ọlọ́run ní ẹ̀ lè màsírò ẹ̀ lè
وإن
Ẹ lè
màsírò.
تعدوا نعمة الله لا تحصوها.
nàṣírò ẹ̀ mélòó ẹ̀ kà ń bẹ́ẹ̀ tójú lẹ̀ ẹ̀ kà ní àbí ti mú àbí tetí àbí tẹnu àbí ti làákàyè lódìdí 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 àṣẹ ọmọ ẹgbẹ́ yìí lọ.
Ká máa gbé oore náà kalẹ̀ lójijì lójijì. Mẹ́là Yísá Ọlọ́run ní láàwọ̀ níta ojú ní Ni'matallahi la tuhsuha.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Bẹ́ẹ̀ máa ń sọ nǹkan ọrẹ tí mo ṣe fún yín la tuhsuha, Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ bá gbé kalẹ̀ lódìdí lódìdí tẹ́ ẹ má fọ̀ wẹ́wẹ́, odidi ni tẹ́ ẹ ń gbé kalẹ̀.
Ẹ lè ká odidi odidi odidi, ẹ má fà wẹ́wẹ́wẹ́.
Ọlọ́run ní la tuhsuha, ẹ̀ lè mọ iye.
Odidi nì náà ẹ lè máa yí odidi náà yẹ tó jẹ́ kátó àfọwọ́wẹ́.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ẹ̀wọ̀n sí àrà, ẹ̀wọ̀n ojú tó fi wọn, ẹ̀wọ̀n tá à ń fi rí.
Nípa báyìí jàmá,
Bàbá ìjọba wa
inú ọrẹ tó ga jù
inú ọ̀rẹ́ tọ́lọ̀ sí máa tó ga jù.
tọ́lọ́ ń ṣe báwa máa Ádámà.
Tó ti bá wọn máa dáná.
Lóòótọ́ àwọn ńlá ńlá àwọn oore ńlá ọ̀pọ̀ lọ́kọ̀ òjọ̀kan, ọ̀kan òjò kan lọ.
Àwọn orin náà pọ̀ tọ́pọ̀ ọ̀jọ̀ kan.
Níjọ́ tí èèyàn á máa yọ oore Ọlọ́run, oore ọ̀fẹ́ ni níjọ́ tí nǹkan kan bá ṣe ni.
Tó bá ti bẹ́ẹ̀ ní ìwé ọmọ ìyọ̀ Ọlọ́run.
Àlàáfíà, khairu na'ami àlàáfíà, àzámù na'ami àlàáfíà.
Àlàáfíà,
Èyí tó ga jù nínú oore Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n ní àlàáfíà.
àlàáfíà ni.
Àwọn kan ní làákàyè,
Àwọn kan lè ká yìí ní.
àwọn kan
Àwọn kan kó bá wọ́n wọ̀ wọ́n wí mí.
wọ́n tún wá wáwí míì. Èwo ló kéré ní oore Ọlọ́run?
Èwo ló kéré ní orí Ọlọ́run?
Èwo ni bá a bá fẹ́ kùtà ní mọ iye ẹ̀?
Èwo ń ta wọ́n fúta ní ìmọ̀ iye ẹ̀?
وإن تعدوا نعمة الله لا تحصوها. إن الإنسان لظلوم كفار.
Àwọn ọ̀rẹ́ tó wá ga jù alẹ́ Ìsìláàmù.
Orí tó wá ga jù.
Oníkọ́lọ́hún ṣe gbogbo nǹkan tá a rí wọ̀nyí fẹ́ dà kọ́lọ́hún wá ṣe ní mùsùlùmí.
Ó ṣe ní mùsùlùmí òdodo.
Ó ṣe ní múmi ní òdodo.
Ó ṣe ní mùmínì òdodo. Òun lè jẹ́ tó ga jù.
إن الإنسان لظلوم كفار.
Òun ni kóríkórí oore.
إن الإنسان لظلوم كفار.
Ọmọ Ádámà, Ọlọ́run pè wọ́n ní orúkọ púpọ̀.
Ọmọ Ádámà.
Innal insana li rabbihi lakanud. Innal insana lazalumun kafar. Qutila al-insanu ma akfarahu min ayyi shay'in khalaqa. Ọlọ́run àdúgbò lọ́wọ́ rẹ.
Adúgbò lọ́wọ́ rẹ lọ́hùn.
Ọlọ́run nínú oore tó ga tí mo ṣe fún yín
Ẹ̀yin ọmọ Ádámà.
náà ni ẹ jẹ́ náà ni mùsùlùmí kẹjẹ.
Tẹ́ ẹ jẹ́ mùsùlùmí òdodo, mùmínì òdodo.
Islam òun ló ga jù.
Ìsìláà ló ga jù lóore.
Èèyàn lọ́lá ni, ọlọ́làáfíà ni, olówó ni, ó ní gbogbo ẹ̀ náà ni, gbogbo nǹkan ni yóò fi lu ẹ̀ làbí kó lu ẹ̀ náà.
Ọlọ́làáfíà ni, olówó ni, olùkọ́ ẹ̀ náà ni, gbogbo nǹkan ni. Yóò fi lu ẹlẹ́jọ́ kan tó lọ fi ilẹ̀.
Àfi Ìsìláàmù nìkan, ẹ̀sìn Ọlọ́run.
Àfìsìláàmù nìkan, ẹ̀sìn Ọlọ́run.
وأعظمها دين النبي محمد هو النعمة العظمى هو المنة الكبرى.
Òun ni àníbi ní yíyá wà ní mọ́tò lè kùsì máa wà ní mọ́tò lè kúbúrá.
وأعظمها دين النبي محمد
Èyí tó tóbi jù ní ọ̀rẹ́ tọ́lọ́run ń ṣe bẹ́ẹ̀ dà.
هو النعمة العظمى هو المنة الكبرى.
Òun ni ní mọ́tò lè òun ní ànábì Muhammad.
Àṣàṣà Muhammad sallallahu alaihi wasallam.
Adúgbò lọ́wọ́ Ọlọ́run tó ṣe àlọ́mọlẹ́yìn ànábì.
Wọ́n lọ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tó ṣe ọlọ́mọdé yóò ṣe Ọlọ́run.
Ó sì ṣe wá ní mùsùlùmí.
Ó jẹ́ ní mùsùlùmí òdodo.
Tá a gbà pé Ọlọ́run yìí kan ṣoṣo ni.
Àgbà pé Ọlọ́run wa ìkan ṣoṣo ní.
Náà dáńpẹ́ ìpínlẹ̀ huwa Allahu ahad.
قل هو الله أحد.
Allahu samadu lam yalid wa lam yulad
الله الصمد لم يلد ولم يولد
wa lam yakun lahu kufuwan ahad.
ولم يكن له كفوا أحد.
Ànábì ní àní mọ́tò lè kò sì máa òun ni oore ọ̀fẹ́ Ọlọ́run tó fi ta àwa ọmọ Ádámà lọ́rẹ̀ àti òsìmá èyí tó tóbi jù wà ní màtòlì kúbúrà.
Sallallahu alaihi wasallam. Gbogbo ayé lọ́rẹ̀. Ó tóbi jù mbẹ̀.
هو النعمة العظمى هو المنة الكبرى.
Ànábì náà
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run fún wa ní làbáàrì nípa ẹ̀ ó fi ọ̀ràn sí wa. Ọlọ́run ní wà máa arsalnaka illa rahmatan lil alamin.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Wa ma arsalnaka illa rahmatan lil alamin. Wa ma arsalnaka illa rahmatan lil alamin.
وما أرسلناك إلا رحمة للعالمين. وما أرسلناك إلا رحمة للعالمين.
Ọlọ́run ní mo ti rán àwọn ànábì Ọlọ́run ṣáájú.
Ṣáájú tiẹ̀
Mo sì rán wọn sórílẹ̀-èdè wọn.
lórílẹ̀-èdè kọ̀ọ̀kan ni rí aṣáájú ẹ̀rọ Muhammad
Ṣùgbọ́n ìrẹ́ aráwọ̀ níṣẹ́ sí gbogbo ará ayé.
وما أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا ولكن أكثر الناس لا يعلمون.
pátápátá yáyá
Ọlọ́run ní wa ma arsalnaka illa kaffatan linnasi bashiran wa nadhira.
وما أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا.
Ọlọ́run ní wà nẹ́bí gbogbo ẹ̀dá ni mo rán ẹ sí àwọn àjànú àti àwọn ènìyàn.
ọ̀rẹ́ ẹ̀ sí wọn, àwọn ènìyàn ọ̀rẹ́ ẹ̀ sí wọn
Kọ̀kẹ́ nìkan.
tí wọ́n rán ọ sí
وما أرسلناك إلا رحمة للعالمين.
Abdulhalim Sumai. Mo sì fẹ́ ṣe àánú fún gbogbo ará ayé ni.
mìíràn ọ̀ṣẹ́.
Àánú mi lọ́pọ̀ tó bẹ́ẹ̀ ni mo fi fi ẹ́ ránṣẹ́ sí wọn nítorí bọ̀ bá bí n bá ń wo tiẹ̀ mọ́ wọn la.
Allahu Akbar. Gbogbo ayé ọjà àánú fún wọn.
Wọ́n máa rẹ́ni wò mọ́ wọn la.
Ọ̀rọ̀ tí wọ́n ń ṣe
Allahu Akbar.
وما أرسلناك إلا رحمة للعالمين.
ọ̀rọ̀ tí wọ́n ń ṣe wọ́n máa wọ̀ ọmọ wọn lára rẹ̀ mójúkò fún wọn.
Àníbi náà,
Sallallahu alaihi wa sallam.
Ọlọ́run ní laqad kana lakum fi rasulillahi uswatun hasanah.
Àti ìjọba òní jẹ́
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Ibi tá a wá ń lọ làkejì.
Àtàmàkàlà.
Laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun liman kana yarju Allaha wal yawmal akhira wa dhakara Allaha kathira.
لقد كان في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Ọlọ́run ní àríkọ́ṣe mo fi sára ó wà lára ànábì fẹ́ni ọmọ Ádámà.
Muhammad sallallahu alaihi wa sallam.
Ntẹ́ máa wò tẹ́ máa kọ́ṣe rẹ̀ tẹ́ni ọmọ ṣerú ẹ̀ tẹ́ fi soríire táyé àti tọ̀run nípa iṣẹ́ ṣíṣe, nípa ìwà wúwù, nípa ọ̀rọ̀ sísọ nípa gbogbo nǹkan.
Tẹ́ máa ṣe wẹ́ nípa wà tẹ́ fi gbé láyà kìámà. Iṣẹ́ ṣíṣe nípa àwà rẹ̀, nípa ọ̀rọ̀ sísọ rẹ̀, nípa àmójúkúrò, nípa sùúrù, nípa àrìn bá ṣe bí.
Laqad kana lakum fi rasulillahi uswatun hasanah.
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Ìwà
Ìwà
tẹ́ máa kọ́ṣe
tẹ́ máa kọ́ ṣe irú ìwà náà ó wà láàrin Muhammad.
ọ wà lára ẹ̀. Ọ̀rọ̀ rẹ̀, ìrìn rẹ̀, iṣẹ́ rẹ̀, ẹ̀sìn rẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀, ìrìn rẹ̀, iṣẹ́ rẹ̀, ẹ̀sìn rẹ̀, sùúrù rẹ̀, àmójúkúrò rẹ̀, ẹ̀ máa kọ́ ṣe.
Ọlọ́run ńgbà tó rí ànábì nípa ẹni tó ṣe kọ́ṣe ni ló fi tọ́ka rẹ̀ pé òun fi àríkọ́ṣe sára ẹ̀ fún yín.
Sallallahu alaihi wa sallam. Ṣá Allah, olóṣù Ọlọ́run fún yín
Tọ́lọ́run sì ti ń sọ̀rọ̀ rẹ̀ fún wa. Ibi tá a dé lánàá náà sọ̀rọ̀ náà nínú wal kalami wa ma yasturun.
náà ni.
نون والقلم وما يسطرون.
Ọlọ́run nínú wal kalami wa ma yasturuna ma anta bi ni'mati rabbika
نون والقلم وما يسطرون. ما أنت بنعمة ربك بمجنون.
Ọlọ́run wọ́n kàlámù bìtà adé asọ̀rọ̀ báyìí asọ̀rọ̀ báyìí náà. Nù wal qalami wà máa yẹ sọ̀rọ̀. Ọlọ́run ní mo búra pẹ̀lú àlìkálàmì ìtàkọ́kọ́. Tó ṣe pé ẹnìkan ò mú lọ́wọ́ kó tó máa kọ tí ń kọ.
Àlùkálà mi tàkọ́kọ́.
Dáadáa máa kọ tó ti ń bẹ, tó ti ṣẹlẹ̀, tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ àti tí ó ṣẹlẹ̀.
Máa kọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́sẹ̀ ìjọ àkìámọ̀ máa kọ́.
Ẹnìkan ò mú lọ́wọ́, òun náà ní ń kọ́.
Náà ní kọ́ rẹ̀. Ikọ̀ tó kọjá, ikọ̀ tí ń ṣe lọ́wọ́, ikọ̀ tí ọ̀rọ̀.
Kálámù ọjọ́ náà mi ṣèpèsè.
Allahu Akbar.
Lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, bàbá sì ṣépè lórí nǹkan fún ẹnìkan nítorí kó lè gbani gbọ́ lórí ọ̀rọ̀ tá à ń sọ ní àfi èpèjì.
Táà ń sọ gbọ́. Insha Allah.
Á mọ́làmù yìí sá, wàláì gbogbo ọ̀rọ̀ tí n fẹ́ sọ wàláì òtítọ́ ni.
Àti lọ́wọ́ bẹ̀rẹ̀
Tí n bá ti pé wàláì yóò sì jókòó lọ́kàn mi pé.
pẹ̀rẹ̀ lọ́kàn mi pé á òdodo ní Allahu Akbar.
نون والقلم وما يسطرون.
Ọlọ́ni wal kalami wa ma yasturun. Nùn wal kalami wa ma yasturun. Ma anta bi ni'mati rabbika bimajnun. Ma anta bi ni'mati rabbika bimajnun.
والقلم وما يسطرون. ما أنت بنعمة ربك بمجنون.
Wa inna laka la ajran ghayra mamnun. Ila Muhammad.
وإن لك لأجرا غير ممنون. وإن لك لأجرا غير ممنون.
إنك لعلى خلق عظيم.
وإنك لعلى خلق عظيم.
الله أكبر.
وإنك لعلى خلق عظيم.
Ọlọ́run ní ìwà ní Muhammad. Wàláyé wal-qalami wa ma yasturuna ma anta bi ni'mati rabbika bimajnun.
نون والقلم وما يسطرون. ما أنت بنعمة ربك بمجنون.
Ma anta bi ni'mati rabbika bimajnun. Ó kì í ṣáṣe rárá.
Ee ṣáṣe èrò ń sọ lọ́wọ́. Sallallahu alaihi wasallam.
ما أنت بنعمة ربك بمجنون. ما أنت بنعمة ربك بمجنون.
Sallallahu alaihi wasallam. Wọ́n yẹ máa wọlé, wọ́n máa wọlé, máa wọlé.
Wọ́n ní kẹ́ wáyé fún wọn.
Ẹ fún wọn láyè. Ẹ ṣeun ìyàwó àtẹ̀jú ìjọba ìjọba ìjọba. Ẹ ṣeun, ẹ ṣeun.
صلى الله عليه وسلم.
Àwọn jàmáà kan ti dìde fún wa, wọ́n ti dìde fún wa lórí bẹ́ǹkì ìsàlẹ̀.
صلى الله عليه وسلم.
Ẹ ṣeun wọn àwọn ọjà tó kọ̀ ọdún láyé o. Púpọ̀.
Ọlọ́run fún ẹ̀,
Ọlọ́run fún ara rẹ̀.
òun ní sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí.
Nítorí ọkùnrin sí Ọlọ́run báyìí.
Ọlọ́run ní wá innaka la'ala khuluqin azim.
وإنك لعلى خلق عظيم.
وإنك لعلى خلق عظيم.
Ọlọ́run ní ìwà rẹ̀ ọ wà lórí ìwà ọ̀kápá wà.
Ọ̀kápá wà. Ọwà lórí ìwà dáadáa sí kápá ẹ̀.
Aláwọ̀ oníwà púpọ̀.
Oníwà púpọ̀ wọ́n ṣe Ọlọ́run.
Sallallahu alaihi wasallam tó èyí náà lọ́lọ́run fẹ́ ká kọ́ṣe lára rẹ̀.
Ìwà. Ṣá àlà lára ṣe Ọlọ́run.
Bàbá lè kọ́ṣe ààrẹ àwọn àwà wọ̀nyí tá a bá ń fi ń sétí gbọ́ gbogbo wa.
Látàrí ṣe Ọlọ́run. Gbogbo bàbá yìí.
Ntọ́nà ń rò pé tó pè ní oní tó fi sọ pé ó ní ìwà púpọ̀ tó ní ká kọ́ṣe ẹ̀.
Kápọ́ọ̀sì ìwà náà.
Ó yẹ ká fi tóra wa létí.
Insha Allah.
A sì sa àwọn ìwà rẹ̀ náà, a sà wọ́n kalẹ̀.
Akabakala.
Èyí tá a rí ta lè sàná ń lọ bí 30
Ọgbọ̀n lọ́kàn ọ̀jọ̀ kan.
tó sì yẹ kí gbogbo wa
Ká gbọ́ sétí.
ká gbọ́ nípa ẹ̀. Ṣùgbọ́n bí tá a dé lánàá nípa ọ̀rọ̀ ká mójú kúrò,
Wọ́n níbi adé lànà. Nípa kásàmójú kúò.
ẹni ọba ṣe láì fi rẹ̀,
Ẹni ọba ṣe ẹni tó lẹ́sẹ̀ lẹ́ẹ̀fi ẹni ká mójú kúò fún.
gbogbo yóò tó lè fi ṣe ẹ́
Ni yóò tó lè fi sí ọ lẹ́sẹ̀.
kó o ṣe sùúrù.
Ṣe sùúrù rọ́jú.
Ìwà nábì ni.
Ìwọ ń ṣe Ọlọ́run mójú kúò.
Nígbà wọn lọ bí Aisha, ìyàwó ànábì, tí wọ́n bi léèrè wípé wọ Aisha, kí ni ìwà rẹ̀ yìí?
Wọ́n bi léèrè. Wọ́n ní wọ Aisha. Kí ni wà wọ baálé rẹ?
Nítorí ìwà rẹ̀ níta ó dáa ju ẹlòmíà níwà níta ṣùgbọ́n nínú ilé.
Ẹlòmí ò ní wà ń ta àmọ́nú ilé òní ṣe pé yóò gbóná rírí yàrá.
Tí wọ́n á ń sọ fún àwọn tí wọ́n bi léèrè,
Àwọn tí wọ́n bí Aisha lè wọ́n fún ọ lẹ́sì.
ó ní nǹkan tóun lè sọ fún yín, tóun lè sọ fún yín òun ni pé bóun bá ní kóun ọmọ ṣe àlàyé
Nípa àwa baálé òun.
ńgbò lòun tó lè ròyìn ẹ̀ ọ̀pọ̀ ju kí n lè ròyìn ẹ̀ lọ.
Pé lòun kà mẹ́ fún yín. Tó wọ́n lè kálọ́pọ̀ kan.
Inú rẹ̀
Inú rẹ̀ ọdún wa dá àjòdè tẹ̀ rí òun lọ.
ọ̀dà àjòdè lọ,
Ẹ̀yìn bó ṣe lọ́jọ́ máa lọ.
inú rẹ̀ dà àjòdè náà.
Inú rẹ̀ dá àjòdè náà lọ.
Àmọ́ tí mo fẹ́ sọ fún yín tí ó jẹ́ àkójá rẹ̀ náà ni pé kólíkùhù kólíkùhù líkùrì ààyò oníkun fàlísà
خلقه القرآن خلق جاء من الرحمن دينا.
mọ́lá Buhari ìrìn àrètòwé rẹ̀ jẹ́ máa rìn gbogbo nílẹ̀ ju Amadu Amadu èkó
خلقه القرآن خلق جاء من الرحمن دينا.
ẹ bá múlà báyìí wá ní àṣẹ nǹkan wà ìwà yóò tí kúrò lára ẹ̀.
زوجه قد وصفته وصف من يجري يقينا.
Zawjuhu kadi wasafatihu wasifa man yajiri yakina.
زوجه قد وصفته وصف من يجري يقينا.
Kúlíkùhù kúrì àánú wọlé
خلقه القرآن خلق
jamina rahmani dina.
جاء من الرحمن دينا.
Zawjuhu kadi wasafatihu
زوجه قد وصفته
wasifa man yajiri yakina.
وصف من يجري يقينا.
Obìnrin rẹ̀ ẹ̀ Aisha ńgbà wọn lọ bí léèrè báwo ni wá etí rí?
Àìsàn ìyàwó sí Ọlọ́run sọ̀rọ̀. Wọ́n lọ bí léèrè. Bàbá rẹ̀ ti rí.
Ó ní tóun lè sọ nípa ẹ̀ pé kòlíkùhù lẹ́kọ̀ọ́ rẹ̀ àánú ìwà nẹ́bì
Sallallahu alaihi wa sallam.
látòkè lélẹ̀ Al-Qur'ani òun ni wá rẹ̀.
Wọ́n ìwé náà nìwà rẹ̀.
خلقه القرآن خلق
La ilaha illallah.
جاء من الرحمن دينا.
Jaa mina rahmani dina. Jaa mina rahmani dina.
خلقه القرآن خلق جاء من الرحمن دينا.
La ilaha illallah.
جاء من الرحمن دينا.
Àìṣà tún ní wí bẹ́ẹ̀.
Ìyàwó sí Ọlọ́run sọ̀rọ̀.
Wípé kólíkòwò kólíkòwò lè torí ààrùn olùkọ́.
خلقه القرآن خلق
Olùkòwò ìwà rẹ̀ Alukùránù òun ni Alukùránì. Gbogbo ń tẹ́ ń bá ń gbọ́nú Alukùránì, ẹ máa ṣe báyìí, ẹ ṣe báyìí. Ó àbá ìwà àti ẹ̀dùn yìí tí wọ́n ṣe.
خلق القرآن خلق جاء من الرحمن دينا، جاء من الرحمن دينا.
Ẹ gbọ́dọ̀ débẹ̀, ẹ gbọ́dọ̀ débẹ̀, kò sì ní débẹ̀. Kúlùkù kúlùkù àánú yìí, kúlùkù kúlùkù àánú kúlùkù.
خلق القرآن خلق
Yàmínà rahamani dina.
جاء من الرحمن دينا.
Ọlọ́ni ìyá nẹ́bí ìbáwò àánú. Ọlọ́ni inú wa rẹ̀ bọ́bí máa rá màtí mínà láàyè ní ìtajà.
فبما رحمة من الله لنت لهم.
Bọ́bí máa rá màtí mínà láàyè ní ìtajà.
فبما رحمة من الله لنت لهم.
ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك.
ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك.
Ọlọ́run tó ń yòǹbó ànábì. Ọlọ́run ní bọ́bí máa rá màtí mínà láàyè ní ìtajà.
فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك.
Ọlọ́run ní líńtà làwọn ó ti ẹ̀rọ níwà púpọ̀.
Ọ̀rọ̀ níwà pọ̀ wọ́n sí Ọlọ́run.
Ọ̀rọ̀ níwà.
Ọ̀rọ̀ níwà ìwà rẹ̀ lẹ̀ dáadáa.
Iṣẹ́ rẹ̀.
Iṣẹ́ rẹ̀ mọ́.
Wọ̀lẹ́ kún tàfà zọ́ bọ́ ọ bá jẹ́ òṣòlù ènìyàn ọlọ́kàn líle gàlízọ̀ tí ọkàn rẹ̀ gbópọn táànú kì í wọ̀ ọ́.
Ọlọ́kàn líle, oníkanra, tọkàn rẹ̀ gbópọn, táànú èèwọ̀ ní ọkàn náà.
Láǹfàdúró mi ní háwùlì, láǹfàdúró mi ní háwùlì.
لانفضوا من حولك.
Gbogbo àwọn èèyàn tí wọ́n ń sùrù bọ́ ẹ̀ yìí,
Wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ yìí, wọ́n rọ̀ bàkà ọ̀ yìí.
wọ́n tún ká lára rẹ̀.
Ẹgbẹ́ ti fọ́nká tó máa ń kara bí àkekèé.
ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك.
Ọ̀jọ́ lọ́kàn líle, ọ̀jọ́ sọnù.
Ọjọ́ lọ́kàn líle, òjò sọnù, òjò kanra.
Àmọ́ gbogbo yìí náà ojúṣe tóbi máa rá àmàtí mi náà dá. Ọlọ́run ní èmi Ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀ fún
Bí mo ṣe bẹ́ẹ̀ fún ọ.
Nípa báyìí,
Wọ́n ní pa báyìí.
àkọ́kọ́ nínú tá a fẹ́ fi ṣe ra láǹfààní ni pé gbogbo àwa jàmá.
Láǹfààní lè ní. Wọ́n làwọn àjọ̀mọ́ àtàwọn agbọ́rọ̀ Ọlọ́run.
Ẹ dákun ẹni yòówù tí tó bá ṣe ọ́ tó ní òní kí mọ́ láéláé.
Láéláé. Kálíkì àmẹ́rí ẹ̀ ní kíra yín má kí ló tó bẹ́ẹ̀.
Mójú yòówù tó lè fi ṣe ọ́ mójú kúrò.
Yóò tó lè fi sí ọ mójú kúrò.
Mójú kúrò fún
Mójú kúrò fún.
mójú kúrò.
Mójú kúrò. Mọ́jì mánú. Àìdí ìyá mánú.
Àìdí ìmánú.
Àìdí ìyá mánú.
Mójú kúrò Kọ́ṣe ànẹ́bì.
Mójú kúrò fún. Ó sì ń sí Ọlọ́run. Láwọn fi tiẹ̀ jọ.
Àpẹẹrẹ kan nínú àwọn àpẹẹrẹ ká mójú kúrò fún yàn.
Wọ́n lápẹẹrẹ ńlá kan. Amójú sàmójúkò fún yàn.
Táwa náà lè kọ́ṣe inú wa rẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ọ̀pọ̀ púpọ̀.
Ya Allah.
Tí ṣe mójú kúrò tó ṣe pé ìkọ̀ọ̀kan nú àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí ó tóbi ọ̀gá púpọ̀ débi pé kò sẹ́ni tí rẹ̀ lè ṣẹlẹ̀ sí tí ó mójú kúrò.
Ya Allah.
A sì mójú kúrò.
Ànábì sì mójú kúrò.
La ilaha illallah. Ọ̀kan nú ẹ̀ sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti mà ike ó jìyà púpọ̀, ó rí ìṣòro púpọ̀ tó sì ń fara dà
Oríṣiríṣi púpọ̀. Ó sì fara dà ó rọ́jú. Ó sì sùúrù gbé.
títí Ọlọ́run á fi ní káwọn èèyàn máa gbà fún lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan.
Wọ́n bá fún níkọ̀ọ̀kan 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 tí wọ́n ń jìjọ.
Tó wà níbi iṣẹ́ kúrò ní Mẹ́kà lọ sí Madina.
Sallallahu alaihi wasallam.
Láti Madina ni àwọn èèyàn wà wọnú ẹ̀sìn Islam. Àwọn tó lọ bá àtàwọn tí wọ́n tún lọ bá láti Mẹ́kà, ẹ̀sìn Islam wà ń gbòòrò ń gbòòrò dépò pé ànábì wa ọwọ́ rẹ̀ wá tẹ èkú dà.
Báwo náà bẹ́ẹ̀? Ń gbòòrò, ń gbàyè sí dáadáa tòbí mọ́lẹ̀.
Ọwọ́ rẹ̀ tẹ̀kú dà.
Tó lè fi béèrè ikú tó pa bàbá àwọn.
Insha Allah.
Ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀.
Kò sí bẹ́ẹ̀ kọ̀ rárá.
Dípò pé bánẹ́bí bá jókòó báyìí.
Ọba jókòó láyìí.
Ńgbà tí àwọn sàábé rẹ̀ pọ̀ tán níjòkó ẹ̀ka so tẹ̀sẹ̀ wọn bá pé ẹ́ àárín ẹgbẹẹgbẹ̀rún 10 àwọn ènìyàn tí wọ́n máa wò báyìí bẹ́sì sì ká bá ta fírí.
Àwọn èèyàn. Tó bá ta sírí wọ́n sì wọ́n. Sallallahu alaihi wa sallam.
Tẹ̀síìrù ìyáhùn náṣìrì ṣáàrà àmàmà. Ọwọ́ àti pé gbogbo ayé wá ń bẹ̀rù rẹ̀, gbogbo àwọn ọba ńlá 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 bí àwọn ọba Rome, bí àwọn ọba Fárísì, àwọn bàgínní bàgínní, àwọn kèfèrí.
Bàbá bàbá rè. Àwọn ọba ńlá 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 ńlá.
Ọlọ́run wá fi ẹ̀rù rẹ̀ nítorí pé Ọlọ́run wà máa ń àfa alágbèlàbọ̀ wọ́n wà máa ń takùn bí rasulillahi nusiratuhu.
Òfin sí wọn lọ́kàn.
ومن تكن برسول الله نصرته
Ntalika wọlé wúṣẹ́dọ̀ fi àyàmì hàtàjì.
صلى الله عليه وسلم. في آجام آتجي.
ومن تكن برسول الله نصرته.
برسول الله نصرته.
Bismillah.
A ti sì pẹ̀rẹ́ máa bọ̀.
Ẹnì kan ọ̀dọ́ ní
A ti sì pẹ̀rẹ́. Oorun ni.
àwọn jàmáà láwọn ọ̀dọ́ lọ.
Oorun ni.
Àti bú ẹ ní ìsìn pé oníkiri máa ń ká ìpúpọ̀ Ọlọ́run mú mọ́ ẹ lára ni.
Oorun oorun ni oorun lọ́lọ́run yìí lọ́wọ́.
Oorun báwo? Ìwọ ṣe é sùn tí gbogbo àwọn èèyàn ń retí ẹ.
Wọ́n mọ ìgbà tó oorun náà di.
Ọ̀ ṣe mọ̀ irọ́ lọ pa.
Wọ́n mọ. Wọ́n kápá rẹ̀. Wọ́n kápá rẹ̀ tẹ́lẹ̀.
ومن تكن برسول الله
Bí ọ̀bá ṣe pé ṣe sùúrù ṣe sùúrù.
ومن تكن محل الندى كالذي محل الندى الذي أتاك نافلة القرآن بها مواعظ
Bí ìbá ṣe pé bí ká mójú kúrò tó ọba wa dé.
Ilé àbójútó ló bá wa.
نبيت أن رسول الله
Jàmáà kàtà kàtà pé
وقد أتيت رسول الله
sallallahu alaihi wasallam. Àwọn àgbà pé lọ
Bíbà.
10,000. Ẹni tó kúrò lóhùn nìkan, òun nìkan ló kó Mákà pẹ̀lú ìṣòro òun pẹ̀lú sẹ́yìn Abubakar.
Àbíjù bẹ́ẹ̀ lọ́wọ́ gbà mí. Insha Allah. Abubakar.
Òun nìkan jẹ́ ká ṣe sùúrù náà. Ńgbà tí ó darí àwọn tó tẹ̀lé wọn lé lẹ́gbẹ̀rún 10.
Insha Allah.
Gbogbo Mákà ó ti ṣòfò kò sẹ́nìkan bẹ̀.
Ó tó òfò kò sẹ́yìn kan bẹ̀ wá. Wọ́n lọ bá yẹ kó ní Madina.
Ńgbà wá tó lọ rẹ̀ rí bẹ́ẹ̀ ní Madina. Gbogbo èèyàn wà ń ṣe Islam lọ́wọ́ rẹ̀ nírọ̀wọ́ rẹ̀. Ọ̀kan náà àwọn tó jẹ́ bí àbúrò fún Káàbù ọmọ Zuhair ọmọ Àbí Sólìmà, bàbá tó bí Zuhair ní jẹ́ Àbú Sólìmà.
Ó sì jáde yẹn lọ.
Bàbá tó bí Káàbù yìí òun náà jọ́kan nínú sàábì ànábì. Tó Káàbù àbúrò rẹ̀ kan wà ń bẹ wọ́n ń pè ní Bùjẹ́ìrì. Kẹ̀kẹ́ dáadáa, ìwọ tó ní òní kí má gbogbo wọn ẹ ṣe tọrọ rẹ lè tó yìí. Wọ́n káàbì ní ìdàgẹ̀gẹ̀ yìí sọ wọ́n àfihàn àmì náà wọ́n wá yuhibbul muhsinin.
والكاظمين الغيظ والعافين عن الناس والله
Ọlọ́run ní wọlé káàsì ní nàlẹ́ gẹ́rìzà ẹ̀ Allahu akbar. Ọlọ́run ní mo yìn, Ọlọ́run ní mo yìn, mo ṣe ẹnì fún inú mi dùn sí àwọn tó ṣe pé àlìkáàzì ní ìnàlẹ̀ gẹ́rìzà, àwọn tí wọ́n á máa gbé ìbínú mì,
Inú mi sáré òbínú wa gbé mi, àrọ́jú wa gbé mi, wa gbé mi, ó ṣòro, àrọ́jú wa gbé mi, ó kúrò, ọ̀gbọ́n báyìí, ọ̀gbọ́n báyìí,
wọ́n á rọ́jú ká wẹ̀lẹ̀ áfíìnà ánì náà, àwọn tí máa mójú kúrò fún àwọn ènìyàn tí wọ́n bá ṣẹ̀ wọ́n.
bá tẹ̀ wọ́n, bẹ́ẹ̀ wá ti wò ó lè tó mójú kúrò.
Ká Ọlọ́run ní wallahu yuhibbul.
والكاظمين الغيظ والعافين عن الناس والله
Ọ̀gbọ́n báyìí, kò ní kó ajá kí á mi dé mọ́kànlí.
Wọ́n ní ọba Harun Rashid àbọ̀kan náà àwọn àlífà tọ́ka màmá tọ́ka àfà àwọn èsì wọ́n èsì gbogbo àwọn àlífà nẹ́bì.
Ìyá ńlá
Bí ànábì tí ń ṣe ní máa ṣe ni wọ́n á máa ṣe. Àwọn tí ń gbé oúnjẹ fún nínú àwọn òdáàmú rẹ̀ ní wọ́n à ń gbé oúnjẹ bọ̀, oúnjẹ elépo, òun náà gún wà sórí ìlàfà rẹ̀ níbi tí náà ọlá rẹ̀.
lórí àga ọlá
Nígbà tí ń bọ̀ bí nǹkan kan ló kọ lẹ́sẹ̀ ni, bóun náà ló sì máa mà ní epo oúnjẹ tí ń gbé bọ̀, oúnjẹ ni ọjà sí àléfà ní lára, ọjà sí gbogbo aṣọ rẹ̀.
lára gbogbo aṣọ ẹ̀, gbogbo aṣọ àwọn tó kù
Wọ́n ọ̀ṣọ́jú sàyìn àwọn tó ti pé ìdá láti bẹ́ ẹni tó dẹgbó.
ojú tó dà kó sí àlífà lára mi.
Khalifa wa wò pẹ̀lú ìbínú.
Ojú bínú ojú mi ní wò ó
Ọmọ ọ̀dọ́ rẹ̀ lọ́mọ kúkú rẹ̀ yìí tí máa gbé omi fún, tí máa pa yìnyín, tí máa bu omi fún, tí máa pa tíì fún, tàbí tí máa gbóúnjẹ fún.
ló jẹ fún
Ń gbọ́ orí pé kò sọ́nà kan fún òun mọ́.
mọ́
Oníwàlí káàsì mí náà lè gáyìdá wọlé àfínà.
ní Al-Kùránì.
والكاظمين الغيظ والعافين عن الناس
Wallahu yuhibbul muhsinina wallahu yuhibbul muhsinin.
والله
Oníwàlí káàsì mí náà lè gáyìdá wọlé àfínà.
والكاظمين الغيظ والعافين عن الناس.
Ó wọ Halifa. Oníwàlí káàsì mí náà lè gáyìdá. Wàlíkàzìmínà lẹ́gàìzà, àwọn tí máa gbé ìbínú mì tí wọ́n lágbára láti ṣe nǹkan tí wọ́n bá fẹ́ ṣe lórí ẹni ọba ṣẹ̀ wọ́n.
Ìbínú mi tẹ̀ wọ́n tó lè fi tẹ̀ yìí
Ẹni ọba ṣẹ̀ wọ́n náà bíbínú bó ti wọ́ wà lọ́kàn àwọn
àwọn tó máa gbé mi
wọn á gbé mi. Khalifa wa wò ó, ojú ẹ̀ tó sọ sàyìn wà lọ rẹ̀.
wọ́n lọ ọ̀lẹ̀.
Ó ní kàṣà tó àǹkàlẹ̀ gẹ́yìzà, ó ní mo gbé ìbínú mi,
Mo gbé mi lára ìbínú sí ọ, mo gbé mi, mo gbé mi, ìbínú má ọ̀gbọ́n báyìí, mo gbé mi, kò tún sí ọmọ.
mo gbé mi, mo gbé mi, mo bínú má, kò wá dákẹ́. Ọ̀tẹ̀lé àti Muhammad, ọ̀tẹ̀lé Muhammad, ó ní bẹ́ẹ̀ ni. Kó tó di pé tẹ̀ wá pè, ọkọ̀ kọ lẹ́tà sí ọkọ̀ wòsíkà sí.
Sí
Inú wòsíkà ni Bùjẹ́rù ọwọ́ àríkà pé mo gbọ́ pé o sì ìwà àbúrò mi ọ̀tẹ̀lé ẹni ìní. Inú wòsíkà yìí bọ́yá ó sọ̀rọ̀ ká tó lòdì. Ǹjẹ́ ìwé dáadáa báyìí?
ánàkùnmọ̀lá
Nítorí pé wọn ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ kí wọ́n má bu ànábì, kí wọ́n má sọ̀rọ̀ rẹ̀.
láwọn àlẹ́ ìwọ̀sánlá
Wọ́n máa ń pè wéèrè, wọ́n á pè lókìdá, wọ́n ń pè ládífá, wọ́n ń pè ní àwòsàn ṣọ̀kan.
lẹ́nu wọn láwọn àkùbà àwọn tó ń sọ̀kan nínú wọn lọ́hùn-ún.
Tó ọwọ́ akọ̀ òsì kà sí àbúrò rẹ̀ Bùjẹ́rù. Ọwọ́ à ń bú àbúrò rẹ̀ mẹ́sàn-án mẹ́wàá.
Ìwọ
Àbúrò ń bó sì ti ṣe Islam. Ọwọ́ agbéwò sí ìka ẹ̀gbọ́n rẹ̀ ó gbé ẹ ọwọ́ àfihàn nẹ́bí.
ọkọ̀ sí ọ̀fìn hàn sí Ọlọ́run wọ́n kọ sí òun nìyí.
Ọlẹ́bùrò ọlẹ́gbọ́n mi ń tó ṣe fún mi ní ọkọ̀ wòsíkà fún wòsíkà náà Ó ń bú mi síbẹ̀, ó bú mi síbẹ̀ púpọ̀.
Nínú òsì kàná
Ọ̀rọ̀ ni mo rò pé káàbù bùjẹ́rì ọ̀sọ́ lọ́nà tí ó bí ànẹ́bì ní.
nínú
Àníbi ní gbogbo ẹ̀yin sàábé, ẹnikẹ́ni tó bá pàdé káàbù ọmọ Zuhair, tẹ́ ẹ bá pàdé ẹ̀, ẹnikẹ́ni tó bá pàdé pẹ̀lú káàbù fẹ́lìyà túlùkù ana àhàdá tó dáma. Kólú ọ̀pá kò sẹ́ni tí ó béèrè. Àwọn sàábé sì fẹ́ gbọ́n nǹkan bẹ́ẹ̀.
àwọn táwọn wá tẹ́lẹ̀.
Ipe tí ó tẹ́ ànẹ́bì lọ́rùn káwọn ṣe tí ó tẹ́ ànẹ́bì lọ́rùn.
Táwọn wá tẹ́lẹ̀. Sallallahu alaihi wasallam.
Bùjẹ́rù tọ́jọ́ máa ya káàbù ara rẹ̀ wá gbà mọ́.
Ẹ̀ tó àwọn ọmọ yóò sọ̀rọ̀ ọkùnrin ẹbí wa mú
Èbí ẹbí ó mú ọwá ń wá ẹ̀gbọ́n rẹ̀ ń wá káàkiri, ọwá pè ó ní ìwọ káàbù ẹ̀gbọ́n mi ọlọ́ọ̀fin dáná ẹ̀ sọ̀dọ́dà ànábì ní kí wọ́n pa ẹni yóò tí wọ́n bá rí ẹ, gbogbo ẹnikẹ́ni tó bá rí ẹ kí wọ́n pa ẹ́.
un wá káàkiri àbàràbà. Wọ ẹ̀gbọ́n mi ní ọ̀daràn orí gbóyún wọ́n yanjú rọ.
Ó ní kí lóun ṣe tó bẹ́ẹ̀ lẹ́tà tó kọ fún mi mo sì fi hàn án
Kí ló ti tó bá wọn? Ibi tí ọkọ̀ tó ọkọ̀ sápò nínú wọn nínú
nítorí adájọ́ nù. Ó ní báwo lòun ó ti wá sí?
wọ́n ti wá ṣe báyìí tó
Ó ní òun ò ní kankan tó lè ṣe. Ọ̀nà kọ́nà tó bá fi ba rẹ̀ là ní kọ́ máa sàn.
nípa ọmọ lọ wá
Bùjẹ́rì ẹ̀ káàbù ọwọ́ lọ sọ́dọ̀ àwọn kàbílà rẹ̀, àwọn ẹbí rẹ̀, àwọn ìran rẹ̀, àwọn èèyàn rẹ̀.
lọ́kàn rẹ̀
Ipe tó ń kàn ní o, ẹ ní tìwọ́n lẹ́yìn kẹ́ ẹ ràn wọ́n lọ́wọ́, kẹ́ ẹ gbà wọ́n lọ́wọ́ àní Muhammed, kẹ́ ẹ gbà wọ́n là lọ́wọ́ ẹ̀.
lọ́wọ́ lọ́wọ́ rẹ̀
Ó ti ní kí wọ́n pa òun. Àwọn ẹbí ẹ ní nítorí ti wíìlì ẹnìkan ò lè kó lójúmọ́, kò ṣeé kò lójú.
ní kò lójúmọ́.
Bàbá dọ́dọ̀ eléyìí wọn á sán wọn á lè sẹ́yìn.
Wọ́n lọ eléyìí wọ́n ní
Ọ̀ọ́ báwo lòun àti wá ṣe níta àṣekù ọwọ́ àlọ́ sí Màdínà.
wọ́n wá ṣe báyìí.
Bùjẹ́rù lọ́wọ́ sọ fún pé tóun rí tí ó ṣe ni pé lọ sí lọ́ọ́ bá ní Màdínà, ṣé àníbi sì wà Màdínà ń gbà yìí.
Ìdí rẹ̀ sallallahu alaihi wa sallam
Lọ́ọ́ bá kó o sì pẹ̀ kó o túbá.
ọbẹ̀ tó bá
Inú wa rẹ̀ ọ̀fẹ́ alámòjúkò bẹ́sẹ̀ ti wò ó tó yóò mójúkò.
alámòjúkúrò ni yóò mójúkúrò
Ó ní báwo lòun àti ṣe débẹ̀, ọ̀nà wo lòun ó gbà, ọ̀nà wo lòun lè gbà táwọn àwọn aṣáájú wọ̀nyí
wọ́n gbà tó òfin ní bọ́wọ́ ìyẹn òfin ní kò lọ́nà ọ̀sán lòun òfin ní àbóhùn
tí wọn ò fi ní pa wọn. Á ó ní lọ sí Madina, nítorí òun rí ni pé lọ́ọ́ sàṣàlà bá Sayyidina Ali kàrámàláhù wajhahu kó o tó ọ̀rọ̀ yìí fún wípé kò sí kà tó ṣe tí mo lè sọ fún ànẹ́bì ibi tọ́rọ̀ rẹ̀ já sí.
kàmàlà wàjáwò òkú báyìí lọ sí o sọ̀rọ̀ já sí ní
Ó lóun gbọ́ lèmísà lọ́ba bẹ ọpẹ́ kọ̀rọ̀ lọ́tún lọ́sì lóru ló fi rìn dé Madina.
pẹ́kọ̀rọ̀ pẹ́kọ̀rọ̀ yà ń lọ tùrọ̀tùrọ̀ yà ń di mẹ́rù ó dé Mádínà
Ọlọ́dọ̀ Sayyidina Ali,
kàmàlà wàjáwò
Sayyidina Ali ó kí òun náà kí tani wọ́ ó lóun ni òun ni Káàbù, òun ni Káàbù ẹ̀gbọ́n Bùjẹ́rẹ̀. Nítorí ṣe táànẹ́bí fi ní kí wọ́n pa àwọn ẹnikẹ́ni tó bá rí wọn nínú àwọn àṣà abẹ́kọ́ pa wọn tó ilẹ̀ wá fún un.
àwọn tó bá rí wọn wọ́n yanjú wọn fún máa báyìí ti gbòòrò tó yìí
Wọ́n sì gbà mí lámọ̀ràn, àbúrò mi gbà mí lámọ̀ràn pé kí n lọ ọ̀dọ̀ ẹ̀, wọn mọ̀nà tí mo lè fi gbà lọ ọ̀dọ̀ ẹ̀ ni mo wá bá ẹ.
gbàdé ọ̀dọ̀ wọn
Báwo ni wọ́n ti ṣe dọ́dọ̀ rẹ̀ sẹ́yìn àlè oníṣọ́tán ó lọ parí
nígbà òde yìí ná ọparí náà
wọ́n mú ẹ dọ́dọ̀ rẹ̀.
báyìí
Ńgbà tá ànábì ti sọ pé ẹnikẹ́ni tó bá rí ẹ kó pa ẹ́, ṣùgbọ́n èmi náà bá mú àṣẹ mi ṣẹ.
láwọn àrẹ wọ̀ sẹ́lá
Tí n bá mo bí n ti ń rí ẹ tó dé yìí náà kí n sì máa pa ẹ́ ni.
lẹ́sẹ̀kẹsẹ̀
Nítorí ẹ náà ṣùgbọ́n tó ti síwájú ni pé ọwọ́ àtúbá.
wàá túbá
Nígbà mo sì máa ìwà ẹ̀gbọ́n ẹni tó àní Muhammad, mo ti mọ̀ wá rẹ̀, lèmi náà wá lọ́ra fún ẹni ọ̀jẹ̀ ń pa ẹ́.
ẹ lójú báyìí
Ńgbà tó wá túbà ní ọ̀wà lọ sọ́dọ̀ ẹ̀, wọ́n sì mú ẹ dọ́dọ̀ ẹ̀. Àmọ́ bí n bá mú ẹ lọ, bá a bá jókòó tán sẹ́nìkan ọ̀dà ẹ̀ màtàrà nínú àwọn sàábì yìí.
Kí wọ́n tó lè rí ẹ pa, wọ́n máa béèrè ṣé káàbù ẹni tó ń pè ní káàbù táwọn aká lọ.
Láàbù ìyàbò ńkọ́ wọ́n máa béèrè.
Àti pé ní a bá rí ẹ lọ́dọ̀ mi tí n bá mú ẹ lọ, ẹnìkan ò ní lè ṣẹ́wó.
Wọ́n máa tẹ̀lé wọn. Wọ́n ní fura sí ọ.
Àwọn sàbí wọ́n pé rọ́bìbà, ẹ dákun, ẹ mójú kúrò fọmọ ìyá yín.
Yorùbá ẹ̀ mójú kúrò.
Kí ló fi sí ó ti ṣe fi sínú tó báyìí?
Ẹ̀ ó ṣe bínú tó báyìí.
Áá èyí ṣe
Wọ́n sọ ládùúgbò, wọ́n sọ nínú ilé, aṣọ mọ́ṣáláṣí, ọjà kúrò nígbà.
فاعف عنهم وشاورهم في الأمر.
bẹ́ẹ̀.
Lọ́fẹ́ gbà mẹ́.
فبما رحمة من الله لنت لهم.
Wọ́n sọ báyìí.
Ó bì máa ra màdí láàyè.
فبما رحمة من الله لنت لهم.
Àkíyèsí ọlọ́run ní ìpínlẹ̀ ńgbà kan.
ولو كنت فظا غليظ القلب لانفضوا.
ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك. فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر.
Ẹ máa gbọ́ wàáfù ánìhùn wàṣàbírí làwọn wàṣàwírí hùn fil amr wàyíṣà àzámtà wàtàwàkàlà.
فإذا عزمت فتوكل على الله.
Akbar.
إن الله يحب المتوكلين.
Ọlọ́run ní ìrẹ́ ànábì fàáfù
Láwọn àlọ́ sọ.
wàṣàbírí làwọn wàṣàwírí hùn fil amr.
فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر.
Mójúkò fáwọn èèyàn rẹ ìyóhùn tí wọ́n lè fi ṣe ẹ̀ fàáfù àníhàn.
Èèyàn rẹ mójú kúrò fún wọn. Ṣé ọ̀rọ̀ wà lẹ́bí mójú kúrò fún wọn?
فاعف عنهم واستغفر لهم
Ló jàmá wọ́n tẹ̀ ẹ́.
La ilaha illallah.
وشاورهم في الأمر.
Wọ́n tẹ̀ ẹ́.
فإذا عزمت فتوكل
Wọ́n yìí àzámtà fatawakkal ala Allah.
إن الله يحب المتوكلين.
Mójúkò fún wa wájà òṣèré làwọn. Sì tọrọ dáríjì fún wa bọ̀bá mójúkò fún wa tán ó tún bẹ̀mí Ọlọ́run náà nítorí ìbínú tiẹ̀ ní ti tèmi náà.
Ṣé wọ́n tẹ̀ fún wọn? Ìtẹ̀mí náà tó bá bínú sí ìbínú ó bínú sí. Bá mójú kúrò fún wọn tán, ọwọ́ bẹ̀ mí ọwọ́ ìdáríjì wọn.
Tún tọrọ àforíjì fún wa wájà òṣèré làwọn.
واستغفر لهم وشاورهم في الأمر.
Washawirhum fil amr. Wa idha azamta fatawakkal ala Allah.
فإذا عزمت فتوكل على الله. إن الله يحب المتوكلين.
Káàbù ọmọ Zuhair Sayyidina Ali ó dé àárín àwùjọ àwọn sàábé, ó jòkó, ó ní kí káàbù ó jòkó.
Adama ńlá wọ díẹ̀ o. Àwọn sàábí wọn tó pàbọ̀.
Sallallahu alaihi wasallam náà ni àfọ̀nkí ẹgbẹ́ Bàṣírù bí sí ìrìlẹ̀ ibi kábílákíyá níyì.
صلى الله عليه وسلم. بصير بسر الغيب قبل كيانه.
Ṣáájú kí nǹkan tó ṣẹlẹ̀, Ọlọ́run á ti máa fi hàn án. Ńgbà Sayyidina Ali ń bọ̀rùn pẹ̀lú ẹ̀, ànábì ti rí fún pé Bàṣírù
بصير بسر الغيب قبل كيانه.
ìrìlẹ̀ ibi kábílákíyá níyì. Ọlọ́pàá ìpín tẹ̀lé àbíbọ̀ yìí. Ǹjẹ́ káàbù kọ́ yìí?
Ń bọ̀.
Ọwọ́ àwọn wò ó yóò jòkó. Sẹ́yìn Ali náà, òun náà sì ti rí àpẹẹrẹ pé ànábì mọ́. Nítorí ànábì ní ana Madinatul ilmi wa Aliyu báàbù a.
بابه.
Èmi ni ó di ìmọ̀ tá a wá
Ọgbà yíká.
tá a fi ọgbà yíká, tá a rọgbà yíká, tá a wá ṣe lẹ̀kùn onírin ńláńlá tá a fi ṣe ojú ọ̀nà rẹ̀.
Ọgbà yíká. Ọgbà yíká.
Tá a sì tí èmi ní Madinatul ilmi wa Aliyun báàbù a.
بابه.
Ẹ ti pè é ìfìtá wa.
أو أنت مفتاحها.
Ẹ ọ̀dà bá pè ní báàbù àná bẹ́ẹ̀ pè ní ìfìtá náà ọ̀kan náà.
بابه.
Ṣùgbọ́n àlì òun ní ilẹ̀kùn tá a bá wọlé nípa ìmọ̀ náà.
Ọ̀rọ̀ ọgbà mú.
Èmi ni ó di ìmọ̀, ṣùgbọ́n Sayyidina Ali òun lójú ọ̀nà abẹ nílẹ̀kùn tá a tó ọ̀rọ̀ kan bí ó ti yé yín.
بابها.
Pàpà.
Sayyidina Ali ó wò ó ńgbà tí gbogbo ẹ tí gbèrègbè tí gbogbo ẹ dákẹ́,
Rọ́rọ́rọ́. Pàkíyèsí.
ó wá pé káàbù, ó ní wọ káàbù, ó ní Hádà huwa nàbí. Hádà huwa nàbí. Ẹni tó rí mi,
Sallallahu alaihi wasallam. Ànábì náà ló ń wò, ànábì ló ń wò, ànábì náà ló ń wò.
ànábì náà. Kó ìlẹ́yìn wọ́n sì tàmí lọ dìde lọ́ba.
Ní lọ́ba.
Ẹ wàá jù mí lẹ̀ níyẹn yìí tán.
Nígbà mo dé yà yín tán.
Mo ti bẹ́ẹ̀ fà mí lọ́wọ́ lọ bẹ̀ ní ọlọ́rọ̀ ọ̀gbà bẹ́ẹ̀.
Lọ wọ́n bẹ́ẹ̀ ọ̀rọ̀ gbà bẹ́ẹ̀.
Mo fi hàn ẹ́ o.
Gbé ọ̀nù òun ló òun nù.
Ànábì nù o. Òun nù o.
Òun nù ọwọ́ rẹ̀ lẹ́nu tó wà rẹ̀ níbi ó kù lọ́wọ́ ẹ̀.
Kómi ìlẹ́yìn ndé lọ́ba máa lọ rẹ̀.
Ní lọ́ba wọn.
Àfa náà ní wọ́n Ahmad ń pè làzákà làzákà àyàbò ndí ètè wò kálímùhù wàkìlá wàkìlá ìnáka mansubu wà masihudu.
أكرمكم الله. ذاك آيب عندي إذ أكلمه.
Làzákà àyàbò ndí ètè wò kálímùhù
لذاك أهيب عندي إذ أكلمه.
وقيل إنك منسوب ومسهول
وقيل إنك منصوب ومسيول.
من غادر من ليوسف أسد مسكنه
من
Sallallahu alaihi wasallam.
ليوسف أسد مسكنه.
من بطن الدرجل دونه لا إله إلا الله.
من بدن أنزل جيل دونه جيل.
Ẹ̀rọ wa bá káàbù mọ́ nígbà tí ẹ̀ ti rí ànábì bá ànábì bàbá wo ọ̀tún bàbá wò sí àtúndájú ẹ̀kọ́ káàbù
Màmá ìdíje ọ̀rọ̀
الله أكبر.
ìtún wo káàbù lọ́kànkan káàbù ọwọ́ àdìde pẹ̀lú ìgboyà àwọn sàábì ní la ilaha illallah ní wà ń lọ ṣà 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 àwọn sàábì ń wò àníbì náà sì ń wò títí títí tí ọwọ́ adéwájú ànábì
Sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Sallallahu alaihi wasallam.
ó jókòó ọkọ̀ jókòó àti nǹkan kan ló dá jókòó wípé làzáàkà làzáàkà kì í ṣe làzáàkà làzáàkà
ذاك أخيب عندي إذ أكلمه.
wákìlá innaka mansubun wa mas'ulun min khadiri min luyusil
وقيل إنك منصوب ومسهول.
Sọ́mọdé ọ̀rọ̀ fún ìjọba yìí lọ.
usdi maskanuhu
من قادر من ليوسف أسد
Yóò fà búrò fún sí.
maskanuhu min batni al-daragilun dunahu.
مسكنه. من بدن أنت جيل دونه جيل.
Àbá ó ti kọ́ ni ó ti sí orin máa jáde wọn ọmọ ìgbà tí wọ́n máa kọrin Ọlọ́run ti nù wọ́n.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ̀bùn Ọlọ́run ni.
Ńgbọ́ jókòó tọ́wọ́ ń wa bàbá fẹ́ wo ànábì àtúndójúbọ̀lẹ̀.
Ìdúbọ̀lẹ̀ Ọlọ́run tẹ̀sí àpò.
Ńgbọ́ ní ẹ̀ka ló ànábì ń ṣe ń wò ó. Ńgbà tí ń lọ tí ò kíyà tí ń lọ ni tó jókòó níwájú ànábì.
Sallallahu alaihi wasallam.
Ńgbà tí ànábì ò wí pé bákan táwọn aṣáábí ò sì rí ojú rẹ̀ pé ẹ̀ sì ń wò nù pọ̀nù ni.
Ẹ ti wò ó,
Àwọn náà dákẹ́ wá ń wò ó.
wọ́n wò ó,
Ńgbà tí èta lù ú nígbà tí èta lù ú àwọn
á jẹun tó kù.
káàbù ọwọ́ àdìde níbi ó jókòó sí ọwọ́ á lọ síwájú ànábì
Sallallahu alaihi wasallam.
عليه وسلم.
ọwọ́ á mú ọwọ́ ẹ̀ méjèèjì yẹn káàbù ọwọ́ á mú ọwọ́ ẹ̀
نعم.
Ọwọ́ rẹ̀ méjèèjì.
méjèèjì ó fi lé ìta ànábì.
Ọwọ́ ọ̀tún eré tàkíní, ọwọ́ òsì eré tàkejì.
Ayé àgbà náà nù.
Allahu akbar.
Ànábì ṣe ń wò ó
Ẹni wò ó.
nígbà tí wọ́n máa wá sọ̀rọ̀ ó ń pẹ́ ń bí tó anna Rasulullahi wal afu inda Rasulillahi
أنبئت أن رسول الله أوعدني ولا أبو عند رسول الله مأمون.
nubbi'tu anna Rasulallahi
نبئت أن رسول الله أوعدني ولا أبو عند رسول الله مأمون.
inda Rasulillahi ó fi ọwọ́ rẹ̀ méjèèjì
Ní àrẹ́bìnrin kan, kí ní àtàkejì.
lórí ìta rẹ̀ ní wọ́n fi ń kọrin náà ó ní nù.
وقد أتيت رسول الله معتذرا عند رسول الله مقبول.
Ńgbà àwọn sàbí dákẹ́,
لا تأخذني بأقوال الوشاة ولم أذنب وقد كثرت في الأقاويل.
ó nínú bíìtù, wọ́n fún mi ń làbáàrì, wọ́n fún mi ń rò ìró ńlá ńlá nẹ́bà nàbà wùlẹ̀ àdé àní nàbà wùlẹ̀ àdé alẹ́ àbárò àti nẹ́bà wọ́n yàtọ̀ síra wọn.
Wọ́n fún mi àgbáyé mo gbọ́ láti lé. Wọ́n fún mi ń rò ó. Àná
أحسن الله إليكم.
Wọ́n fún mi ń làbáàrì kí n tó máa bọ̀ wáyé.
láàrí mo ti gbọ́ láti lé wá.
Anna Rasulullah
Sallallahu alaihi wa sallam.
wípé òjíṣẹ́ Ọlọ́run ìtí sì wà níbi kí wọ́n ó pè é nínú gbogbo orúkọ rẹ̀, Muhammadu ni o, Ahmadu ni o, Rasulullah yìí ni. Lọ́lọ́run wá fi sí lẹ́nu. Lónìí bí tó anna Rasulullah àwọn àdàlú wàlẹ̀ àfọwọ́ inda Rasulillahi ma'amú.
Láwọn ni wọ́n sọ́lá.
Àwọn bíìtù wọ́n fún mi ń làbárì ńláńlá. Làbárì náà ni pé anna Rasulallah,
Sallallahu alaihi wa sallam.
òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run ni àwọn àdàní ẹ̀ ó lérí mi, ó ní wọ́n pa mí.
Ìlú kalẹ̀.
Ẹ̀ kó tó dìgbà náà sẹ́yìn náà ẹ̀ káàbù ńgbọ̀ fọlé tó jókòó ńgbọ̀ ọkọ̀ jókòó ni ọ̀sọ̀ ó ní òun wà ní. Ǹjẹ́ káàbù tọ́ba wádọ̀ rẹ, káàbù tọ́ba wádọ̀ rẹ, tọ́ba wá tọrọ àforíjì nípa tó ṣe, ǹjẹ́ ó gbà á?
Oríjì ẹ gbà wọlé.
Ǹjẹ́ ó gbà wọlé?
Ànàkùnmọ̀lá.
Àá ń tọ́ba wá láti wá ronú pìwàdà tí ọba bá rú tí ẹ́ á gbà wọlé.
Ẹ gbà wọlé.
Àá ó ní bí n bá mú wá ńkọ́, bí n bá mú ẹni náà wá tí ń jẹ́ káàbù, bí n bá mú wá sọ́dọ̀ rẹ ńkọ́, ọ̀là àgbà tọwọ́ tẹsẹ̀.
Wáṣíwájú wáṣíwájú yín kọ́.
Ó ní àná káàbù, ó lè ní káàbù náà nì.
Ní káàbù náà ní.
Nígbà orí ìfọkànbalẹ̀ lọ́wọ́ adáwọ́ ti ànábì yé.
Kúrò ànábì. Allahu akbar. Allahu akbar.
Ó ní òbíkìtù anna Rasulullah àdìyàní.
أنبئت أن رسول الله أوعدني والأبو عند رسول الله مأمون.
Wọ́n fún mi làbárì wípé òjíṣẹ́ Ọlọ́run àwọ̀ àdàní ẹ̀ ó lérí mi, ó sì lérí, ó ní wọ́n pa mí.
Kalẹ̀ dè ní. Tọ́ni bá rí mi.
Ẹnikẹ́ni tó bá rí mi, àníbi wá ń pé alladhi yaqulu ma yaqulu, alladhi yaqulu ma yaqulu. Ìwọ ni káàbù tó ń wí ntí ń tọ́sọ̀ ní tó ń sọ tí ń sọ ní. Èyí lè tún fẹ́ ru ìwọ ni káàbù tó ń sọ tí ń sọ tó sọ ń tọ́sọ.
Sọ̀ni.
Ó lóun náà ni. Ẹ nígbà tá níbi ní alladhi yaqulu ma yaqulu. Ìwọ ni káàbù ẹni tó ṣe pé ń sọ tó ń sọ tí ń sọ.
Tó wí tó wí.
Èyí ni káwọn sàábé gbọ́. Àwọn ansar, àwọn àlẹ́ ansar, àwọn ìjókòó tí wọ́n á yàtọ̀ sí gbogbo àwọn yòókù, gbogbo wọn pẹ̀lú ìjà ní àpá.
Allahu akbar.
Lọ́kàn bá dìde nù wọn. Ó ní ya Rasulullah, da'ani wa aduwallah. Tìmí rẹ̀ pẹ̀lú àtà Ọlọ́run kí n yanjú ẹ̀.
Yàyànjú ẹ̀. Yẹn wẹ́wẹ́. Yẹn wẹ́wẹ́.
Àníbi ní awìn àlẹ́ yìí.
Yẹn kàkúrá.
Farabalẹ̀, innahu jaa ta'iban.
Farabalẹ̀
Ọwọ́ abá wa lẹ́ni tó ronú pìwàdà.
Padà ní.
Bílẹ̀ ìdá rẹ̀ papọ̀, èmi ìyanjú ẹ̀ ni.
Òun yanjú ẹ̀ ni.
Ẹnu pé ìwọ lọ́sọ̀ ń tọ́ sọ, ìwọ lọ́sọ̀ ń tọ́ sọ. Tó máa bọ́ lẹ́nu ẹ̀ ní alẹ́ ọ̀kan náà àwọn alẹ́ ansar, àwọn ará Madina lọ́ba dìde pẹ̀lú ọkọ̀ àti ìdá rẹ̀ ọ̀fẹ́ bẹ́ẹ̀ àníbi ní má ṣe bẹ́ẹ̀.
Ṣe bẹ́ẹ̀ ní sùúrù.
Tó máa wá sọ ń tọ́ sọ ẹ̀ ní káàbù ń wo sì jẹ́ olórin ọwọ́ àfi ẹ̀gbẹ́ ojú wò ó.
Ó fi wò ó. Ó fi wo ẹni tó ń mú dà ló wọ́n.
Bí wọ́n lọ bá jẹ́
Ó lù ọ́ tó kú.
Ìbá jẹ́ nǹkan ni ọ̀sán kan wò.
Ó lù ọ́ tó kú.
àwò ẹ káàbù ó wá ń sọ báyìí pé ó ní máa ẹ Yani umbitu anna Rasulallahi wal afu.
أنبيت أنبيت أن رسول الله أوعدني والعفو عند رسول الله مامون.
Ẹ wọ́n ní wọ́n ti sọ fún mi gbogbo ohun tó ní wọ́n ṣe bí wọ́n bá rí mi, èmi náà mo dé. Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi, àmọ́ wal afu ká mójú kúrò bí yẹn ti wù kí bí láì fi yàn ti wò ó pọ̀ tó inda Rasulillahi káì ntẹ̀yìn á lérò ni ntí gbogbo ayé mà ní tí wọ́n mọ̀ ọ́ mà ní kó o mójú kó bẹ́sẹ̀ ti wọ́ ọ́ pẹ̀lú ànábì rẹ̀ ní Mọ́sẹ́.
Ẹ̀jẹ̀ náà mọ̀ ní ọ̀dọ́. Allahu Akbar.
Wal afu inda Rasulillahi bàǹtó wí dáadáa mẹ́ta àwọn.
Àmọ́
والعفو عند رسول الله مامون.
Ẹ̀rí lákọ̀ọ́kọ́ umbitu anna Rasulallahi aw adani Rasulallahi lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ńgbà tí ó tún parí orin ni wal afu inda Rasulillahi máa.
عند رسول الله مامون.
Orúkọ tá níbi ìfẹ́ kí wọ́n máa pè wọ́n ni ilé tó fi parí ẹ̀.
الله أكبر.
Àníbi wa wò. Ó ní mahalan mahalan àjàkálàbí àtọ́ka náfìlà kálẹ̀.
أهلا مهلا أتاك الذي أعتاك نافلة
Qur'an fiha mawa'izun wa tafsir.
القرآن فيها مواعظ وتفصيل.
Ó ní mahalan, ó ní dákun, jọ̀wọ́,
ọ̀wọ́
dákun, pẹ̀lẹ́pẹ̀lẹ́, mahalan ṣe sùúrù, gbọ́tẹ̀lú òmìnira.
pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹnu tẹnu mi.
Àdáka làbí àtọ́ka náfìlà al-Qur'ani fiha mawa'izun wọ́tà.
أتاك الذي أعتاك نافلة القرآن فيها مواعظ وتفصيل.
Bọ́ bá ṣe dámú méjì mawa'izun wa tafsir kò burú. Bọ́fẹ́ bí mawa'izun náà jẹ́ nínú àwọn orúkọ tí wọ́n ṣẹ̀
أحسن الله.
ní wọ́n gbà nínú tí kì í mọ́láyà ṣàríkù ni.
أحسن الله.
Nítorí orin tóbi dáadáa.
مهلا أتاك الذي أعتاك نافلة القرآن فيها مواعظ وتفصيل.
Ọ̀rẹ́ ààbì àmàwá ìdùn wọ́tá ó ní mahalan mahalan ṣe sùúrù dákun.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ọkùnrin Ọlọ́run dára sára rẹ púpọ̀. Ó ní mahalan mahalan alladhi a'taka nafilata al-Qur'ani. Wọ́n tún bẹ ẹni tí yóò bá ń dẹ yóò bá ń bẹ ọ pé ọ dákun, òun náà ni wọ́n tún bẹ̀ sí ọ.
Ọ̀dà kan ó tó bẹ̀ sí ọ.
Ó ní mahala, ó ní dákun mọ́kájú wípé mo ṣe ní bákan ọ̀rọ̀ mi jù bẹ́ẹ̀ lọ tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ.
أتاك الذي أعطاك نافلة.
Àmọ́ alladhi a'taka nafilata al-Qur'ani. Ọba tó fún ẹ ní Al-Qur'ani tó ṣe pé wá dàbí èèyàn nínú orin tó ṣe fún ẹ bẹ́ẹ̀ lòun ló sì tóbi jù. Ọlọ́run náà ni wọ́n bẹ̀ sí ọ, ọba náà kọ́ dàpọ̀ kọ́ tó ẹ sọ́nà kọjá kó o mójú kú o.
Allahu Akbar.
مهلا مهلا نداك الذي أعطاك نافلة القرآن فيها مواعظ وتفصيل.
Kì í ṣe orin tẹ́ ẹ̀ ó sì dá gbogbo yín náà lábẹ́ ẹ̀yin náà wí.
Wọ́n ní ẹ máa bá ń wí, mo fi ẹ má bá mi wí. مهلا أتاك الذي أعطاك نافلة القرآن فيها مواعظ وتفصيل.
Onídàkùn jọ ọbẹ̀ ọbìnú ọba tó fún ẹ ní Al-Qur'an, Ọlọ́run náà kọ́ mọ́sá àfẹ́ sọ́nà.
Àmín.
Al-Qur'an wo ni fiha mawa'izu wa tafsilu. Àwọn wáàsí àti àlàyé káfọ́ nǹkan wẹ́wẹ́wẹ́ kó yé ni ẹni tá à ń bá sọ kó yé ni kó má dàrú ọwà ń bẹ ọwà nù tírà náà ọba náà tó fún ẹ nírú Al-Qur'ani bẹ́ẹ̀ Ọlọ́run náà kọ́ mọ́sá àfẹ́ sọ́nà àti ẹni abá Ṣàdúrà àkọ́kọ́ lọ́wọ́ ọtọ sọ́nà kó fi gbogbo ọwọ́ bọ́jú.
Láì. Ẹgbẹ́ nǹkan tó yé Kùránì náà. Àmín. Lọ́nà. Masha Allah.
Ọlọ́run ọtọ́ wa sọ́nà o.
آمين.
Ìtọ́sọ́nà Ọlọ́run ló ju gbogbo ẹ̀ lọ. Bí wọ́n bá sì kọ ìtọ́sọ́nà Ọlọ́run ìwọ lọ náà ní dààmú ẹ̀.
Masha Allah. Wọ́lọ́mà. Ọ̀pọ̀
Máa dà ní àdákàtà yìí.
فعلى ذاك الذي آتاك نافلة القرآن فيها مواعظ وتفصيل.
Káàbù ọwọ́ à ń sọ báyìí. Ee
Àwọn ọmọ náà kan náà.
ẹ ọjọ́ náà ọjọ́ ni.
Tọ́ni ẹjọ́ ni.
Ẹ káàbù ó ní wàláhì làzákà làzákà àhàyàbù ndí ìdí ukàlímùhù. Ó ní làzákà ẹ̀yin èèyàn mi gbogbo èèyàn wàláhì mọ̀fọ́lá Ọlọ́run búra.
Ìfura.
Làzákà ẹni tí ń sọ̀rọ̀ nípa ẹ̀ tí mo dún wájú rẹ̀ tí mo fọwọ́ rẹ̀ lé tí mo fọwọ́ mi lé níta ẹni ìní àhàyàbù ndí
Wọlé létí rẹ̀ ni.
اسمك
ìdí ukàlímùhù. Ọba mi lẹ́rù
Ẹrù ọ̀gẹ̀gẹ̀ ní fún mi.
min hadirin min luyusi li usidi masikanu.
من خاطر من ليوث الأسد مسكنهم إذا أنت
Ó ní bí n bá pàdé kìnìún, kìnìún tó wà nù igbó, tó wà nù arọ́rọ́, tó wà nù arọ́rọ́ nínú aginjù aginjù.
Nù àrọ́rọ́ aginjù.
Tí n bá pàdé ẹ̀, kò ní bà mí lẹ́rù kẹ́ni ń bọ̀ ni.
Lẹ́rù tó ẹni mo tó tì yìí.
الله أكبر.
Ó ní tí mo torí ẹ̀ wá látàkùsà ní bí àkùwá lélẹ̀ wò ṣáà ti wẹ̀lẹ̀ mu. Uzinibu wakari kasurati fi yàlẹ̀ àkàwìlú.
لا تأخذني بأقوال الوشاة ولم أذنب وقد كثرت
Àṣẹṣe yàlẹ̀ àkàwìlú. Ó ní Ọlọ́run. Ntí lápẹẹrẹ pé àníbi ti forí jìn ó ní dákun.
Ọ̀rọ̀ mi kò fẹ́
Látàkùsà ní má jẹ mí níyà, má fọwọ́ ìyà mú mi bí àkùwá lè wò ṣáàtì.
mi.
الله
Pẹ̀lú ọ̀rọ̀ bí àkùwá lè wò ṣáàtì nítorí sábà àwọn ọ̀rọ̀ alùwòṣáàtì àwọn tí wọ́n á ṣe ọ̀rọ̀ lọ́sọ̀ọ́ tí wọ́n á fi ọ̀rọ̀. Ẹni Ọlọ́run bá fẹ́ dánwò àfi irú àwọn wọn ni àfi yí ká.
Àyíká pẹ̀sọ̀ yìí.
الله أكبر.
Kò ní bánú àdánwò náà.
Tí èkó láyé aláì bẹ́ẹ̀ ni.
Àfi bí àwọn awòṣáàtì nìtọ́nà ń bá àlákà àwọn tó kó
Tó kó wọn kó láyé aláì bẹ́ẹ̀ ni.
Ìwọ àwọn báyìí báyìí bí àkùwálè wòṣáàtì wàlámù òdìní bẹ́ẹ̀ ni àwọn tí máa fi ọ̀rọ̀ wọn á fi kún ní tí ò sí ń bẹ̀ wọn á fi kún wọn sì sọ tó ń tọ̀ wọn ò ní lè jiyàn pé kì í ṣe bẹ́ẹ̀.
Àtọ́wọ́ bá bẹ́ẹ̀ lọ. Àkùlódùn. Àfikún. Síbẹ̀.
Ẹni Ọlọ́run bá fi dánwò, ẹni Ọlọ́run bá fi dánwò èè kọ́ tọrọ àforíjì kọ́ tọrọ lọ́dọ̀ Ọlọ́run àgbákò ńlá
Sọ̀rọ̀ lọ́run bá kò ńlá ni. Ìsìnbà tó tó.
kò ní í jó sinmi, kò ní í jó gbádùn ayé ẹ̀.
Yọba yà.
Nítorí náà wà níbi látàkùsà ní bí àkùwálè lè wò ṣáàtì.
لا تأخذني بأقوال الوشاة ولا أذنب وقد كثرت الأقاويل.
Yàrá
لا تأخذني بأقوال العشاة ولم أذنب وقد كثرت في الأقاويل.
Dákun má ọ̀rọ̀ táwọn tí máa fi ọ̀rọ̀ àwọn olófòófó àwọn tí máa ṣe ọ̀ṣọ́ ọ̀rọ̀ tí wọ́n àfà mọ́nàkálà ìlẹ́yìnká mọ́nàkálà ànkà àmọ́nàkálà ìlẹ́yìnká nàkálà ànkà. Ẹ má gbà wọ́n láyè àwọn akàtánù ni olórí ibú ni wọ́n kó bá yín.
Ní ìwé ìlú wọn bá nǹkan jẹ́ ni.
Wọ́n ètú nǹkan ṣe Ọlọ́run tí ó ti rò ó mọ́ wọn.
Ní ètò nǹkan ṣe.
Ṣẹ́gbọ́n yí báyìí Bá ti ń gbé bọ̀ ń jà fún fáṣí fún bìnàbà yìí fọ́tàbẹ́ yanu fọ́tàbẹ́ yanu. Tó onídàkùn àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ tí wọ́n gbé wá bá ẹ, ọ̀rọ̀ náà jẹ́ bẹ́ẹ̀.
Ayé bẹ́ẹ̀ wọ́n sọ lọ báwọn
Ẹnu pé mo ṣe wò sí kàṣàbúrò mi, òun ni mo sì bá wí tí wọ́n sọ̀rọ̀ tiẹ̀ síbẹ̀.
kò tó bẹ̀ kí n sọ̀rọ̀ báyìí wí.
Ṣùgbọ́n gba àwọn ti gbọ́ pé mo ṣe wò sí kàṣàbúrò mi, lábúrò mi sì gbé tó wá gbé tó sì sọ fún ẹ pé mo sì báyìí báyìí ni mo sì búwò síbẹ̀. Àwọn tí ó gbọ́ àwọn tí wọ́n á fi nǹkan míì kún ó dà ọsọ sí wọn náà la.
Kúrẹ́ fún ẹ̀ ní ọkọ̀ sẹ́yìn náà bẹ́ẹ̀.
Kò sí bí o ti fi ọ tán.
Náà ẹ̀ sọ̀ tó pẹ́.
Ọ̀rọ̀ ni mi lábùwà lámù òsì dé.
Ọ̀rọ̀ wí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ wà lámù òsì dé mi ò sì ṣe kankan náà tí wọ́n ní mo ṣe.
وقد كثرت في الأقاويل.
Wàlẹ́wò ká sọ̀rọ̀ àti fi ìyá àpáwí.
ولو كثرت في الأقاويل.
Allahu Akbar.
Allahu Akbar.
Wọ́n sọ sí mi láàánú.
Sọ sí mi láàánú kò dé bẹ́ẹ̀.
Ọwọ́ ń bá orin náà lọ, ń bá lọ, ń bọ̀ wá débi kan. Ó ní inna rasula lasayfun aw lanurun
إن الرسول لنور. إن الرسول لنور يستضاء به
yustada bihi.
مهند من سيوف الله مسلول.
Mala Ahmad, èwo la bá múnú kí náà núrú ní kámú ní àbí sayfun.
إن الرسول لنور يستضاء به.
Ń bọ̀ Muhammadu wà rí bí wọ̀.
Ọlọ́run jẹ́ àárí yín pẹ́. Ọlọ́run jẹ́ àárí yín pẹ́.
إن الرسول لسيف يستضاء به مهند من سيوف الله مسلول.
Muhammadun min suyufillahi maslul. Ọ̀dà bá tiẹ̀ ní bẹ́ẹ̀ náà ṣe ìmọ̀ òpin ọ̀fọ̀ kàkó lè jẹ́ ẹ̀mí.
علي
Inna rasula lanurun yusada bihi.
الحمد لله.
Èmi náà ti kọ́ gbogbo tó. Inna rasula lanurun.
إن الرسول لنور يستضاء به مهند من سيوف الله مسلول.
Àníbi ń wò gbogbo ẹ̀ dákẹ́ bẹ́ẹ̀ ti dákẹ́ Ọlọ́run ó bòyá láti bàjẹ́. Ọlọ́run ò ní yọ èmi náà lẹ̀ náà.
آمين آمين.
Inna rasula
إن الرسول لنور يستضاء به مهند من سيوف الله مسلول.
Àmín.
ọ̀rẹ́ jà káfá báyìí kó lè dọ́gba.
إن الرسول لسيف.
Inna rasul dájúdájú inna rasula òjíṣẹ́ tí ń bá sọ̀rọ̀ tí sọ̀rọ̀ ń pẹ̀ yìí.
Bá sọ̀rọ̀ yìí tí mo tó wájú ẹ̀ yìí
Lanúrùn ìmọ́lẹ̀ ni yustada bihi tó ṣe pé à ń tan ìmọ́lẹ̀ náà tá à ń fi tọ́kárí ayé.
látara tiẹ̀.
الله أكبر.
Allahu Akbar.
Lẹ́yìn náà Muhammadun wàhùwà Muhammadun ìdá sí ní ìdá tilẹ̀ India ni.
Sallallahu alaihi wasallam.
أكرمك الله كل إكرام وأنعم عليك كل إنعام.
Àmín.
Tọ́jà ìdá tọlọ́hun ìdá Ọlọ́hun ni ẹni ọba tó tọ́ àwòwò wo.
Ṣáàlà ìjọba owó wo.
الله أكبر الله أكبر.
Inna rasula lasayfun
إن الرسول لسيف يستضاء به مهند من سيوف الله مسلول.
Muhammadun billahi maslul.
Sallallahu alaihi wasallam.
Òjíṣẹ́ Ọlọ́run lanúrún yusada òbí ìmọ́lẹ̀ Ọlọ́run ni tí ń tàn káàkiri ayé náà là ń fi tan ìmọ́lẹ̀ níbi ara ti tẹ gbogbo ìmọ́lẹ̀ wọn.
Allah.
Muhammadun sì ni ó ti gbé nǹkan mi nù. Muhammadun min suyufillahi maslul.
مهند من سيوف الله مسلول.
Ìdà tí wọ́n ń rọ láti ilẹ̀ India ni tó ṣe pé ìdà àtọ́lọ́run kì í ṣe India gan o dáhùn yìí.
Ṣáàlà.
Ìdà àtọ́lọ́run ni màsílù tí wọ́n sì yọ tí ń wẹ́ni tí ó bẹ́.
Tí ó pẹ́ tí ọ̀bẹ tí kọsàn án tó mú bẹ́rẹ́bẹ́rẹ́.
الله الله.
Ẹ̀rí gbà tí tó débi èyí ni tó débi omi yìí.
نعم.
Àníbi tó ti jókòó pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí ń gbọ́ gbogbo ọ̀rọ̀ náà ká ẹ dákun bí wọ́n bá ṣe ọ́ forí jìn Ṣe sùúrù rọ́jú kí ọ̀wù.
Ṣètò àárọ̀jù fún mi ní àgbẹ̀tẹ̀ àárọ̀jù ní mọ́tàkú. Wọ́n dàbí ọkàn àkíámà.
Làṣẹ lójú tàdá ẹ̀ka àtijọ́.
إن
Àsìkò tó wá wá nìyí.
Mọ̀hánádùn
سيوف الله مسلول.
níbo débẹ̀ sallallahu alaihi wasallam. Bàbá wí bẹ́ẹ̀ náà kò sí láì fi. Èyí ànábì wa ó wá wújà. Máa ń tún wí mọ́lá Ahmadu ní.
إن الرسول لسيف يستضاء به مهند من سيوف الله مسلول.
Ẹ̀rí aṣọ tánàbí fi ń bo
Ọ̀pọ̀ lérò.
ẹ
Ọ̀rẹ́ ló ń ṣe Ọlọ́run.
ànábì ọmọ gbàtọ́ bọ̀ ọwọ́ abọ́jọ́ la ọwọ́ abọ́jọ́ la.
Ọ̀gá. Ìjọba àti wọn tó wọn lò àtọ́nùkọ̀lá
Ẹ mọ́lá Ahmad. Inna rasula lasayfun.
إن الرسول لنور يستضاء به مهند من سيوف الله مسلول.
Ń mójú kò mọ́ ó tún wá mú aṣọ rẹ̀ ọbọ̀ sí la ọwọ́ àfi yí ara rẹ̀ ó tún fi yíra rẹ̀ wípé ní
ọ̀pọ̀ báyìí.
إن الرسول لسيف يستضاء به مهند من سيوف الله مسلول.
rasula. Káyì káàbù ọwọ́ àwọ̀tún owó òsì wípé ní rasula.
لا لنور يستضاء به مهند من سيوف الله مسلول.
Gbogbo bí tí ń wọ̀ tí wọ́n sì ní ń jẹ pé ń jó ìlànà laysa lana illa hu laysa lana illa hu. Ó ń gbà ní ìrora. Àsìkò tí a dúró dè wò.